Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lọ́jọ́bọ̀ ọ̀la lọ sí orílẹ̀-èdè Guinea-Bissau láti lọ bá wọn ṣe ayẹyẹ òmìnira. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ló ti sọ di mímọ̀ wípé àwọn kò gbọ́ sí àṣẹ kankan tí ilé-ẹjọ́ pa ṣáájú. Olùdámọ̀ràn gbogbogbò lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìfìyàjẹ ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ NLC Joe Ajaero lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso àná fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ pé kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti finá mọ́ ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ ikọ̀ ọmọ ológun ló ti bá arákùnrin kan látàrí bó ṣe ṣekú pa ọlọ́pàá. Gbajúgbajà olórin tàkasúfèé Ọládìs ni ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 28. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga ti ìlú United Kingdom ló ti kọ etí ikún sí èròǹgbà ìjọba láti dá àwọn ènìyàn kan padà sí orílẹ̀-èdè Rwanda. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alex Iwobi, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló ti sọ di mímọ̀ wípé ohun tó bá gbà ní àwọn yóò fi fún un níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje kòmẹ́sẹ̀yọ tí yóò máa wáyé lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lọ́jọ́bọ̀ ọ̀la lọ sí orílẹ̀-èdè Guinea-Bissau pẹ̀lú àwọn ààrẹ orílẹ̀-èdè mìíràn fún ayẹyẹ àjọ̀dún òmìnira 50 àti àyájọ́ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Guinea-Bissau. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ fún ìpàdé àpérò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Saudi Africa ní ìlú Riyadh lórílẹ̀-èdè Saudi Arabia. Ìgbàkejì rèé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa lọ sí orílẹ̀-èdè Guinea-Bissau lábẹ́ ìṣèjọba rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì tí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Àjúrì Ngalile pé ọjọ́ 24 oṣù kẹsàn-án ní ọjọ́ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Guinea-Bissau, ṣùgbọ́n ìṣèjọba orílẹ̀-èdè náà sún ayẹyẹ ọjọ́ náà sí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2023. Èyí ló fi pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti wá bá wọn ṣe ayẹyẹ òmìnira náà. Ngalile ṣe àfikún ọ̀rọ̀ pé ìgbàgbọ́ wà pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ náà tí ayẹyẹ náà bá ti tẹnubọ epo. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé àwọn kò gbọ́ sí àṣẹ kankan láti ilé ẹjọ́ láti ṣe mágùnlé ìwọ́de tí àwọn ti gbìnàyà láti ọjọ́ Ìṣẹ́gun àná. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n kàn fẹ́ sásábẹ́ àṣẹ ilé ẹjọ́ náà ni nígbà tí àwọn kọ etí kún sí àṣẹ ilé ẹjọ́ ṣáájú. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC Festus Osifo ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́rú òní pé tí ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC bá rí àṣẹ ilé ẹjọ́ gbà lótìtọ́ níbàámu ìyanṣẹ́lódì tí àwọn gùn lé, àwọn yóò kàn sí ìgbìmọ̀ òfin àwọn láti ṣe ìpinnu lórí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà. Lọ́jọ́ Ajé Monday ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ti sọ̀rọ̀ sókè pé àwọn yóò máa ṣe ìdádúró gbogbo iṣẹ́ àwọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2023.
Olùdámọ̀ràn gbogbogbò lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Nuhu Ribadu ló ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìyà tí wọ́n fi jẹ olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero lọ́jọ́ 1 oṣù kọkànlá. Bákan náà ni ó ní ọwọ́ òfin ti ba àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ní ìlú Owerri, ìpínlẹ̀ Imo. Ní ìdáhùn sí ìbéèrè àwọn òṣìṣẹ́ NLC lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti ṣe ìyípò padà fún alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo Mohammed Bade, nígbà tí Ẹgbẹ́tókun ní àwọn á bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ṣáájú ni ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC Festus Osifo ti sọ di mímọ̀ pé àwọn kò gbàgbọ́ nínú ìgbésẹ̀ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ náà, nígbà tí wọ́n ní kí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ojúṣe rẹ̀ láti tú iṣu dé ìsàlẹ̀ kòkò ọ̀rọ̀ náà. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun àná ní àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC gùn lé ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso àná fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà Ọ̀nàlápọ̀ Ṣólẹ́yẹ ló ti jáde kúrò láyé lẹ́ni ọdún 70 ní wákàtí òwúrọ̀ yìí, ọjọ́ 4 lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá. Ìkéde òkú olóògbé náà ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ fi léde pé pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn àti ọpẹ́ sí Ọlọ́run fún ipa rere àti olóògbé náà kó lókè erùpẹ̀ nígbà ayé rẹ̀ ni àwọn kéde ìpapòdà Pa Ọ̀nàlápọ̀ Ṣólẹ́yẹ. Pa Ọ̀nàlápọ̀ Ṣólẹ́yẹ ló ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní ìpínlẹ̀ Ògùn àti alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ fi léde ni wọ́n ti sọ di mímọ̀ pé bí ètò ìsìnkú olóògbé náà yóò ṣe lọ ni àwọn yóò máa kéde láìpẹ́. Títí ìgbà náà, kí àwọn ènìyàn máa gbàdúrà fún mọ̀lẹ́bí olóògbé náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti fi ìgbàgbọ́ rẹ̀ hàn pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà ló lè gbéná wojú ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC. Àtíkù, ẹni tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé kọjá lọ́dún yìí, ló sọ di mímọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó gba àlejò ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú méjì IPAC. Ó ní ó ṣe pàtàkì láti ṣe ìdáàbòbò fún ìṣèjọba àwarawa níbàámu bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ń darí ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ojú ọ̀nà ẹgbẹ́ òṣèlú kan. Nígbà tí ó rọ adarí àjọ ìgbìmọ̀ náà Yabagi Sani láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àwọn ọ̀rọ̀ tí òun ti mẹ́nubà ṣáájú. Lákòótán, Àtíkù bu ẹnu àtẹ́ lu àjọ elétò ìdìbò INEC látàrí bí wọ́n ṣe ṣe níbi ètò ìdìbò sípò aláṣẹ tó ti wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ ikọ̀ ọmọ ológun tí wọ́n pè ní Safe Haven ló ti bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yakubu Shanano látàrí pé ó ṣe ikú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìjọba ìbílẹ̀ Bokkos ìpínlẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹnusọ fún ikọ̀ ọmọ ológun Ọ̀yà James ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde pé ọwọ́ bá Shanano àti àwọn afurasí 14 mìíràn tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn onírúurú tó fi mọ́ ìwà ìjínigbé àti egbògi olóró. Bákan náà, àjọṣepọ̀ àjọ NDLEA ló jẹ́ kí àṣeyọrí dé bá ìgbésẹ̀ náà. Àwọn sì ti yọ̀ǹda àwọn afurasí náà fún àjọ NDLEA fún ìgbésẹ̀ tó kàn. Lákòótán, Ọ̀yà James gbé oríyìn fún àwọn ará ìlú fún àtìlẹ́yìn wọn bí wọ́n ṣe ṣe fún àwọn ọmọ ológun, nígbà tó fi dá àwọn aráàlú lójú pé láìpẹ́ láìjìnà àwọn yóò mójú gbogbo àwọn afurasí náà bá ilé ẹjọ́ lẹ́yìn iṣẹ́ ìwádìí. Bákan náà ni àjọ NDLEA ti gbé oríyìn fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń gbìyànjú láti máa dẹ́kun ìwà àṣìlò oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gbajúgbajà olórin tàkasúfèé Ọládipúpọ̀ Ọlábọ̀dé Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps ló ti jáde láyé lẹ́ni ọdún 28 lọ́jọ́ Ìṣẹ́gun, lẹ́yìn ọdún 2 tó fi igagbága pẹ̀lú àìsàn kan tí kò hàn sí ẹnikẹ́ni. Ìkéde ikú Ọládìps ní iléeṣẹ́ orin rẹ̀ kéde nípasẹ̀ ojú òpó ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lọ́jọ́rú òní pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn kéde ikú Ọládìps, ẹni tó jáde láyé lánàá ní aago 10 kọjá ìṣẹ́jú 14 alẹ́, àti pé òkú rẹ̀ ló ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bákan náà, wọn yóò kéde ètò ìsìnkú rẹ̀ láìpẹ́. Kí olóògbé náà tó jáde láyé ló ti kọ orin kan tó pè àkọlé rẹ̀ ní Die Young, orin tó túmọ̀ sí pé àwọn ènìyàn máa ń fi igagbága pẹ̀lú ẹni tó sì wà láyé nígbà tí wọ́n máa ń ṣe ìtọ́jú àwọn ẹni tó ti lọ. Ikú Ọládìps ló wáyé lẹ́yìn oṣù 2 tí olórin tàkasúfèé Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad dágbére fún ayé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga ti ìlú United Kingdom ló ti kọ etí ikún sí èròǹgbà ìjọba orílẹ̀-èdè náà láti dá àwọn ènìyàn kan padà sí orílẹ̀-èdè Rwanda, ìgbésẹ̀ tí wọ́n fi ṣe ìsàmìsí ìdájọ́ ilé ẹjọ́ kékeré pé kò bá òfin mu láti gbé irúfẹ́ ìgbésẹ̀ náà, ìgbésẹ̀ tó dàbí ìfàsẹ́yìn fún alákòóso àgbà Rishi Sunak. Gẹ́gẹ́ bí àwọn adájọ́ oní ìgbìmọ̀ márùn-ún tí wọ́n jókòó ti ọ̀rọ̀ náà, wọ́n ní kò sí ẹ̀rí tó múnádóko láti kín ìgbésẹ̀ dídá àwọn aráabí yìí padà sí orílẹ̀-èdè Rwanda, àti pé ewu ńlá ló sódó sábẹ́ ìgbésẹ̀ náà níbàámu ti ọwọ́ ìtọ́jú. Lákòótán, wọ́n ní àwọn kò lè fi ẹ̀mí àwọn ènìyàn yìí wéwu láti dá wọn padà sí orílẹ̀-èdè Rwanda. Tí wọ́n bá débẹ̀ tán, ó ṣeéṣe kí wọ́n lọ fi imú wọn kàtà òfin. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ní ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, Alex Iwobi, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ náà wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ sa gbogbo ipá wọn láti rí i pé àwọn ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà òun ni ó jẹ àwọn lógún. Iwobi, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú agbẹnusọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Babafẹ́mi Rájí lẹ́yìn ìgbáradì wọn lórí pápá ìṣeré ìgbáradì pé inú àwọn á dùn láti wà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, àti pé láti kópa níbi ìdíje àgbáyé náà ló máa mú ayọ̀ àti iyì wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Alex Iwobi ní ìbùkún ńlá ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti ní irúfẹ́ onírúurú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèrè lásìkò yìí fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho tí yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom, láago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́bọ̀. Lẹ́yìn ọjọ́ 3 ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀ Zimbabwe láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Guinea-Bissau láti lọ bá wọn ṣe ayẹyẹ òmìnira. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé àwọn kò gbọ́ sí àṣẹ ilé ẹjọ́ kankan kí àwọn tó gùn lé ìyanṣẹ́lódì. Olùdámọ̀ràn gbogbogbò lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìfìyàjẹ ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, ìyẹn Joe Ajaero. Ẹnìkan tó ti jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Àtíkù Abubakar, ló ti fi ìgbàgbọ́ hàn pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ló lè finá mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà kan rí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pa Ọ̀nàlápọ̀ Ṣólẹ́yẹ ni ó ti jáde kúrò láyé.
Ọwọ́ ikọ̀ ọmọ ológun ló ti bá arákùnrin kan látàrí pé ó ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Plateau. Gbajúgbajà olórin tàkasúfèé Ọládipúpọ̀ Ọlábọ̀dé Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps ló ti jáde kúrò láyé lẹ́ni ọdún 28. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga ti ìlú United Kingdom ló ti kọ etí ikú sí èròǹgbà ìjọba orílẹ̀-èdè náà láti dá àwọn èèyàn kan padà lọ sí orílẹ̀-èdè Rwanda. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, Alex Iwobi, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò fi fún láti ṣe àṣírí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe lórí YouTube láti máa rí àwọn ètò wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.